Ẹ̀ ǹlẹ́ alára èjì ọ̀sá, ọmọ amúninkàndọ́gbọ̀n agogo, mo kí nílé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàràǹgbọ́n àga àmọ́ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo ọba aládé, gbogbo ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn, gbogbo ọmọ kóòtù òjíbí, gbogbo ìran ọmọ Yorùbá ńlé lóko lódò lẹ́yìn odi, mo kí n pẹ́ tún kú dédé àkókò yìí. Adẹ̀kú eléyìí tó dé bá wa ńlẹ̀ Yorùbá tá ń fà lọ́wọ́. Lóòótọ́, ìlú dòdún láyé, ntọ́ bá kọjú sẹ́nìkan, akọ̀yìn sẹ́nìkan, ntọ́ bá tún kọ ẹ̀gbẹ́ sẹ́nìkan, tọ́ bá tún kọ ẹ̀gbẹ́ ọ̀tún sẹ́nìkan, kọ ọwọ́ àlàáfíà sẹ́nìkan. Lójú àwọn èèyàn kan, kí ló dé tẹ̀ ń dalẹ̀ Yorùbá rú? Kí ló dé tẹ̀ ń sọ àwọn ìtàn tí dájà lẹ̀? Kí ló dé tẹ̀ ẹ̀já fẹ̀dọ̀ lórí òróǹro? Kí ló dé tẹ̀ fẹ́ dájọ́ ọba aládé méjì lẹ̀? Kí ló dé tẹ̀ fẹ́ fàjàlú méjì? Ẹ ṣe bẹ́ẹ̀ sì ti sọ díẹ̀, ẹ mẹ́nu kò lórí ẹ̀. Fáwọn tọ́rọ̀ bá yé ni, ṣùgbọ́n fáwọn tọ́rọ̀ bá yé, wọ́n mọ̀ wípé má fokò mi sọ̀nà mọ́, ọjọ́ kan là á dẹ́kun rẹ̀. Ọmọ tá a nà tí ó dẹjọ́, ẹjẹ́ àlù lálùpà. Bí ọba dàrú kì í ṣe é tò, bí ọba dàrú kì í ṣe é tò, bí ọba kárí kì í ṣe é gbọ̀n. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, oríṣiríṣi ẹ̀ka ló pa. Èmi Àkàndá wá sọ̀rọ̀ wípé kí n tó dánu dúró lórí ọ̀rọ̀ yìí, ẹ rí i pé ńgbà mo kọ́kọ́ bẹ̀rẹ̀, orin tí mo kọ ni pé ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, a ní làákàyè tó pọ̀ gan-an. Lẹ́yìn ẹ̀ ni mo wá ní bí wọn bá ṣe dáàyè kan, n ò ní dánu dúró. Kí wá sọ̀rọ̀ ọ̀jà ni mo fẹ́ sọ. N ní lọ́kàn láti bẹ́ nìkankan jà, n sì ní lọ́kàn láti dá wàhálà lẹ̀ láàrin ìlú kankan tàbí láàrin àwọn ọba kan. N tí mo fẹ́ ni ìrẹ́pọ̀. Àwọn èèyàn kan wá sọ wípé ẹ̀ ń ká lálàáfíà àtìrẹ́pọ̀ ló fẹ́, kò yẹ ká máa bá débi tá a bá dé yìí. Bá a bá bá débẹ̀, ẹrú ò ní mọ rẹ̀ lẹ́rú, ìwọ̀fà ò ní mọ rẹ̀ níwọ̀fà, ìjòyè ọmọ ṣe bí ọba. Torí pé wọn láǹfààní àìsọ fún gbogbo ọmọ kóòtù òjìbí tí ń gbọ́ mi pé tí kì í bá ṣe ìkó 90 nínú 100 tàbí ìkó 95 nínú ọmọ Ọ̀yọ́ ń ló dúró lórí ìtàn wípé Aláàfin ń lọ lórí ọba, ń lọ lórí aládé. Ẹnìkan send àbí ó comment sórí ètò mi kan, gbọ́n tarákùnrin ọ̀hún sọ. N ò mọ̀ bóyá kí n dákọ̀ àbí kí n má dákọ̀, ẹjá fi orúkọ lẹ̀. Ó ní, "This guy shouldn't have come up with this. There are several things that this guy does not know. In the old Oyo Empire, Aláàfin reigned supreme in the entire Yoruba land. Ọọ̀ni gained prominence in the late 50s when Ọba Adesoji Aderemi was made the Governor General of Western Region. It will therefore be impossible for any Aláàfin to see himself as a subject of Ọọ̀ni. Both of them should see themselves as equals. Expecting Aláàfin to be subject to Ọọ̀ni is unrealistic." Tó bá jọmọ Yorùbá gidi, òye máa yí ọ wípé Ọlọ́run ló ní kí ọ̀rọ̀ yìí ó wáyé nísìnyí ká lè bá yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀, ọmọ ìyá mi tó sọ̀rọ̀, bí wọn náà ṣe wá sọ kò lè rí bẹ́ẹ̀ ń pé kí Aláàfin àti Ọ̀ọ̀ni kí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ra. Irọ́ ọ̀kọ̀ bára mu, sánmọ́ jìnnà sílẹ̀, gẹ̀gẹ́ ìsẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Ìdí bàbá lọmọ bókó tọ́ bẹ́ pọ̀n, bàbá ńlọ ní jẹ́ sáláàfin. Bẹ́ẹ̀ bá wá ní òrí bẹ́ẹ̀, ìtàn láàfin yanjú ẹ̀, kì í ṣe ebú, kì í ṣèjà. Èmi Àkàndá tí mo ti nípinnu kí n tó bẹ̀rẹ̀ wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ebú, kì í sì sọ̀rọ̀ ọjà.
Tá a bá ti ń bèèbú, tá a ti ń sọ̀kò ọ̀rọ̀, tá a ti ń sọ̀rọ̀ ọjà, kò ní í ṣe é níyànjú mọ́. Lóòótọ́, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ń bú mi, tí wọ́n ń ṣépè fún mi, tó ń ṣe gbogbo ẹ̀. Mi ò ní dá wọn lóhùn pẹ̀lẹ́ pè. Bóyá nísìnyí ó ṣeé ṣe tí wọ́n bá sún mi kàn gírí kí n yíjú padà sí wọn, ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ìtàn lèmi fẹ́ fi jà. Onítọ̀hún ní Ọọ̀ni gained prominence in the late 50s when Ọba Adesoji Aderemi was made the Governor General of Western Region. Now, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ láti bí yìí. Arákùnrin ọ̀hún tí ń sọ̀rọ̀, ńbo ló wà ní 1903? Ńbo ni Awólọ́wọ̀ wà ní 1903? Ìdí ni pé 1909 ni wọ́n bí Awólọ́wọ̀. 1909 máa dé o ni wọ́n bí Ọbáfẹ́mi Oyèníyì Jeremiah Awólọ́wọ̀. 1903 ńlọ Ọọ̀ni kọ́kọ́ jáde fún ìgbà àkọ́kọ́. Ọba Adélẹ́kàn Síjú Adé àkọ́kọ́, Ọba Adélẹ́kàn Olúbùṣe àkọ́kọ́, ẹnu mi àgò, lọ́kọ́kọ́ máa jáde láàfin. Gómìnà Nàìjíríà nígbà náà, Sir William MacGregor, ń lọ sọ wípé wàhálà tí rògbòdìyàn kan ń ṣẹlẹ̀ lágbègbè Rẹ́mọ lọ́hùn-ún. Àkárìgbò ti Rẹ́mọ àti Ẹlẹ́pẹ̀ẹ́ ni wọ́n ní fàákájà. Kí ni fàákájà ọ̀hún? Baálẹ̀ lẹ́lẹ́pẹ̀ẹ́ ọ̀fẹ́ dádé, Àkárìgbò wa ní adé ọ̀tọ́ sí i. Wọ́n sáà ti ń fàjàngbọ̀n ọ̀hún ọjọ́ ṣe díẹ̀. Ọ̀dà náà, wọ́n ní àwọn èèyàn kan ti sọ̀rọ̀ yìí. Àgbà tí mo tá a sọ̀rọ̀ débẹ̀ làwọn èèyàn kan sọ pé lágbájá sọ, lágbájá sọ. Mọ́ wá ní ìtàn yìí kan náà mo ti sọ lọ́dún 2020, ọdún 5 sẹ́yìn, ńgbà tí mo ṣe Ọọ̀ni versus Aláàfin, Aláàfin versus Ọ̀ọ̀nìrìṣà part 1 to 3. Ńgbà náà ni mo ti ṣàlàyé ìtàn yẹn wípé gómìnà wá bá Ọọ̀ni pé àwọn fẹ́ rí Ọọ̀ni lẹ́kọ̀ọ́ láti wá yanjú aáwọ̀ yìí. Ọọ̀ni wá nítò, Ọọ̀ni kì í jáde kúrò láàfin o. Bọ́ọ̀ni ọba jáde kúrò láàfin, wọ́n pa iye màálùú báyìí sójú odò kọ̀ọ̀kan, sórí odò kọ̀ọ̀kan tó Ọọ̀ni ó gbà kọjá. Ọọ̀ni tún wá fún gómìnà ní òdiwọ̀n ntọ́ gbọ́dọ̀ ṣe kóun ó tó lè wá. Èkejì ni pé gómìnà gbọ́dọ̀ fi ọkọ̀ ránṣẹ́ tí yóò wá gbé òun lọ sékòó, ìyún ọkọ̀ gómìnà gangan. Gómìnà sọ fún Ọọ̀ni pé òun ó ra màálù 200. Ṣé ti màálù? Wọ́n ra màálù dúdú 200 tẹ́ẹ̀fì ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ntí àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ yìí ò wá rántí àti fi mọ́, tí wọ́n rántí àti sọkún òun ni wípé àwọn Ẹlẹ́pẹ̀ẹ́, ìgbà tí gómìnà Nàìjíríà tí ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn, ọ̀dọ̀ Aláàfin ni wọ́n mú oníṣẹ́ gómìnà lọ. Nígbà náà Aláàfin rán èèyàn lọ, ṣùgbọ́n Àkárìgbò yarí pé Aláàfin ò sínú ẹni tí ó bóun sọ̀rọ̀ tó ń gbọ́. Gbọ́n bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, Aláàfin ò lè bóun sọ̀rọ̀ kó ń gbọ́ sí lẹ́nu. Ìgbà tí Aláàfin Ọ̀yọ́ gbọ́ táwọn oníṣẹ́ padà dáwọ́dọ̀ Aláàfin, tó rẹ́nìkan sọ wípé ẹ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ṣe bá Aláàfin náà lọ padà sọ fáwọn òyìnbó wípé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni nìkan lọ, wípé òun ní bàbá kan o, Ọọ̀ni tilé Ifẹ̀ ni òun ni wọ́n lè lọ bá. Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, bóun bá bá wọn sọ́dọ̀ la, wọn ò ní gbọ́. Ń pé àwọn tó wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ní fífọwọ́ sí òun níbẹ̀, nítorí àwọn Ọ̀yọ́mèsì tẹ̀ ń wò òun, wọn á máa dáwọn ìjà kan parí fúnra wọn.
Bóyá rúùjà bẹ́ẹ̀ ni wọ́n pe léyìí tí ó ṣẹlẹ̀ yẹn, kó tó wá di pé gómìnà gba Ilé Ifẹ̀ wá. Gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn ṣe fílẹ̀ fún wa, ọjọ́ lọ́jọ́ tọ̀ ní ó jáde kúrò láàfin. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ló jáde kúrò láàfin wọn. Àkọsílẹ̀ àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé láwọn agbègbè ibì kan, Aláàfin gangan ló sọ fáwọn ọba tó wà láàfin tó wà káàkiri wípé kí wọ́n jáde kúrò láàfin, torí pé bàbá àwọn fẹ́ jáde. Ńgbà tó lórí aládé bá wá jáde, kí làwọn mọ̀ múnú ààfin? Kálukú jáde, wọn ò lè gbé láàfin. Ọọ̀ni lọ sẹ́kọ̀ọ́, wọ́n fi wọ̀ sílé ìtura, wọ́n pe Ẹlẹ́pẹ̀ẹ́ Àkárìgbò, gómìnà ńbẹ́ńbẹ́, pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí, sí Ẹlẹ́pẹ̀ẹ́ ní ẹ̀tọ́ láti dádé àbí ọ̀lẹ́tọ́ láti dádé? Ọọ̀ni ní Àkárìgbò ló lórí Rẹ́mọ, Àkárìgbò ló ní ẹ̀tọ́ sí adé dídé, torí pọ́ bá díẹ̀ wá láti fẹ́ ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé Ẹlẹ́pẹ́ ò ní ẹ̀tọ́ láti dé adé. Ibi tọ́rọ̀ parí sí, tọ́rọ̀ rà sínú. Àwọn tí wọ́n sọ̀tàn yìí, lára tí wọn ò rántí àti fi mọ́ ni pé Aláké Ẹ̀gbá àgbà náà ó ránṣẹ́ sí gómìnà ń pé kí gómìnà dákun o, ìgbàkigbà tó ní ó bá padà sífẹ̀, òun fẹ́ pàdé Ọ̀ọ̀ni lẹ́yìn odi ìlú Ẹ̀gbá. Sọ gbọ́ débẹ̀ ń rí pé òun fẹ́ láǹfààní àti pàdé rí Ọ̀ọ̀ni lẹ́yìn odi ìlú Ẹ̀gbá, kóun ó forí balẹ̀ fún. Ńgbà tó Ọ̀ọ̀ni padà défẹ̀, gẹ́gẹ́ bí àrọ́bà tán ṣe fílẹ̀ ní gbogbo ọba ilẹ̀ Yorùbá tó padà sáàfin. Ntí wọn tó tún wá ṣẹlẹ̀ ni pé kálukú àwọn ọba yìí wá ń forí balẹ̀ fọ́ ni wọ́n wá ń kí. Ńgbà táwọn ò láǹfààní àti gbé ìbò pàdé rí, wọn ò láǹfààní àti dọ́dọ̀ gómìnà odidi orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Sẹ́mọ̀ pé ìlú Èkó ni wọ́n ti ń ṣèjọba, kò tí ì sí ti ń jàbújá ńgbà náà. Eyín lọ́dún 1903, ọ̀rẹ́ wa tó ní àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló fún ọba Adésọjí Adérẹ̀mí lágbára kó tó ká Adésọjí Adérẹ̀mí nífẹ̀ẹ́ tí ń pàṣẹ. Tẹ́ bá sọ̀rọ̀ nípa empire dynasty ní Ilé Ifẹ̀ ní gẹ́gẹ́ bí orírun, ó ju ẹgbẹẹgbẹ̀rún empire lọ. Àti pàápàá empire tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ilé Ifẹ̀ empire ni fúnra lára ẹ̀. Ọ̀yọ́ empire tẹ́ ń gbìyànjú láti fi tún tàn kọ, jàgídíjàgan ló bí Ọ̀yọ́ empire. Kakọ́mọ yẹ ẹni tà ló bí Ọ̀yọ́ empire. Káfọmọ yẹ ẹni ṣòwò ẹrú, ká lọ kógun jàlú kan, ká kó ẹrú wá, àwọn ẹrú tá a bá kó ń bẹ̀ ká ta fèèbó. Nbí ló bí Ọ̀yọ́ empire, ńlọ́jẹ́ kọ́ Ọ̀yọ́ empire ó gbilẹ̀ lórí jàgídíjàgan, lórí ìdàlúrú ni. Ilé Ifẹ̀ wà pẹ̀lú sùúrù. Ẹ já wá sún síwájú lẹ́yìn ọdún 1903 láti dá ẹni yẹn lónìí o, tó ní àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n fún Ọọ̀ni lágbára, kó lè bá a mọ̀ wípé Ọọ̀ni Ifẹ̀ tí ń jọ́ Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni tí ń jó lórí aládé látilẹ̀. Ẹ jẹ́ ń gba ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, ẹ má gbàgbé àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa eléyìí tẹ́ sọ wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló fà á, ń ló gbágbára fún Ọọ̀ni. Ń tẹ́ fẹ́ sọ débẹ̀ lọ́rọ̀ Bọ̀dé Thomas. Á sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọdún, a ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọdún 1903. A sọ̀rọ̀ nípa ìpàdé tó wáyé Lọ́dún 1937, ìpàdé tó wáyé lọ́dún 1937, ọmọ ọdún mélòó l'Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ńgbà náà? Ọmọ ọdún 28. Wọ́n bí ní 1909. Ìpàdé àkọ́kọ́ láàrin àwọn ọba aládé wáyé lọ́dún 1937. Wọ́n sì ṣèpàdé ọ̀hún àkọ́kọ́ tí wọ́n ṣe. Mọ́ ń padà bọ̀ ná, ẹ fún mi ìṣẹ́jú kan, tí n bá padà dé wọ́n wà nà yẹ ẹ ṣe pọ̀.
Mo kí gbogbo ẹ̀dá alààyè tó ń gbọ́ mi ní àsìkò yìí lórúkọ Jésù. Olórí ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà nínú ayé yìí, iná Olúwa máa run wọ́n dànù. A rán mi sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ní ìlàkọjá kan sí kejì. Olúwa kọ sí mi, Olúwa ní sí mi láti bá òun pàdé nínú ààwẹ̀ funfun àti àdúrà 40 ọjọ́. Mọ̀mọ́ tó tiẹ̀ mọ̀ tó mọ ààwẹ̀ àtàdúrà funfun 40 ọjọ́ ṣá, ààwẹ̀ tí a ò ní jata, tí mi ò jẹ epo, tí mi ò jẹ iyọ̀, tí mi ò jẹ ohunkóhun yàtọ̀ sí èso tàbí tí ò ní iyọ̀ kankan àti epo kankan. Òun ni láti fi wá agbára Ọlọ́run fún ìtúsílẹ̀ àti ìdáǹdè àti ọ̀nà àbáyọ fún onírúurú ogun tí ènìyàn lè máa là kọjá. Jésù náà ó lọ sínú aginjù fún 40 ọjọ́ láti lọ wá agbára Olúwa. Lẹ́yìn tí Jésù dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Irú ìyanu yẹn náà òun lolúwa fẹ́ ṣe nínú ayé yín. Dádì àti mọ́mì, èmi ò mọ iye ọdún tẹ́ ti ń ní ìlàkọjá ìtẹ́ tí ń là kọjá. Èmi ò mọ iye ọdún tẹ́ ti ń wá nǹkan tẹ́ ẹ̀ wá yẹn, ṣùgbọ́n nítorí pé Olúwa ti gbé mi kalẹ̀ láti pé ká lè jọ gbàdúrà, ó Olúwa sọ fún mi pé, ọmọ, mo fẹ́ tú ọ̀pọ̀lọpọ̀ òǹdè sílẹ̀. Bíbélì wípé a ó gba òǹdè lọ́wọ́ àwọn alágbára. Kí ni nǹkan tẹ́ ẹ̀ ń là kọjá? Ẹlòmíì, ohun tó ń là kọjá ni pé wọn ò jẹ́ orílẹ̀ ọkọ gbé, kò sí ọkọ, kódà kó fi gbogbo owó tó ní kó fi tẹ́ ọkùnrin lọ́rùn, wọn ò ní jẹ́ orílẹ̀ ọkọ gbé. Ẹlòmíì sà, tó bá bímọ, ee, gbogbo ìgbà yóò máa náwó àìsàn lọ́mọ lórí ni, tàbí kọ́mọ yẹn máa ṣèṣekúṣe tí ó máa pa òbí lẹ́kún. Ọ̀pọ̀lọpọ̀ orí ìyanu bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ ti ṣe lórí òkè. Ìdí nìyẹn tó wá tún ṣe gbé mi dìde nínú àwẹ̀ funfun àti àdúrà 40 ọjọ́ láti bá òun pàdé lórí gbogbo ẹ̀dá ènìyàn tí wọ́n wá ìtúsílẹ̀ àti ọ̀nà àbáyọ. Ẹlòmíì ò lè jóúnjẹ ojú oorun ní tiẹ̀, ẹlòmíì ò lè jẹ́ oríṣiríṣi ìdákọjá. Ẹlòmíì, mo ní màmá kan tán wá láti USA tán wá dúpẹ́ lórí òkè yìí. Wọ́n ní táwọn bá ti fẹ́ lọ ṣe exam, jàǹkárì wọn máa ń kọ́ àwọn lójú, kò dẹ̀ exam táwọn ṣe tó bá ti rí bẹ́ẹ̀ táwọn máa ń pass. Ṣùgbọ́n lẹ́yìn tá a jọ gbàdúrà, ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu yẹn náà tún sì lè ṣẹlẹ̀ nínú ayé tí bóyá ìwé ìgbélú lẹ ti ń wá fọjọ́ pípẹ́, bóyá èyí tí ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ lákòjọ, bóyá oríṣiríṣi ogun ló wà nínú ayé nítorí àsìkò téèyàn lè máa là kọjá. Ṣùgbọ́n nǹkan ni pé fi ìgbàgbọ́ gbé ìgbésẹ̀, jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn? Kí dẹ̀ ní ọ̀nà àbáyọ sí ogun tẹ̀ ń là kọjá? Orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ tá a wà ní Gbẹ̀ǹkú Garage, Olódó, Ìbàdàn náà la wà yìí. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ ẹ lè fi pè mí bí mo sì ṣe wà nínú àwẹ̀ funfun àti àdúrà 40 ọjọ́, òun náà ní +234 70 2547 5427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, ẹ dẹ̀ ti máa rí náà lórí móhùnmáwòrán tẹ́ fi ń wò mí lọ́wọ́lọ́wọ́: 070 2547 5427. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ fi +234 70 2547 5427. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, gbogbo àjàgà ẹrù ogun wíwo tá a dì lé ọ lórí tí ò fi jẹ́ kó rọ́nà àbáyọ lónìí, agbára Ọlọ́run kó tú ọ ká. Ìgbàgbọ́ ní ká lò. Ẹ jáde gbàdúrà, ẹ̀yin náà ẹ ó rí testimony tí Jésù Olúwa wa. Àmín.
Ẹ káàbọ̀ padà. Àkàndọ̀rọ̀ Awíkonko. Mo nígbàgbọ́ wípé fún arákùnrin tó sọ̀rọ̀ yẹn tàbí fáwọn èèyàn míì tó nírú ẹ̀ lọ́kàn, tí ìbá ṣe tìfẹ́ ẹnu, agídí, kànrán àyà ló lè mú wọn takorú ìtàn bẹ́ẹ̀, torí pọ̀ wà nínú gẹ̀sẹ́ẹ̀tì.
Wípé gbogbo ọba pátápátá ló jáde láàfin. Rọ́pọ̀ o tá a sọ o, ṣé ẹ gbàgbé mo ní wọ́n sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí Bọ̀dé Thomas débi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́ ọ dé rí, torí pé ntọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ ni pé Bọ̀dé Thomas gbókú ni wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé òun náà ni ti ìpàdé tó wáyé ní 1937, 1938, 1939, 1940, 1941. Kọ́mọ̀bà pọ̀ jù, ẹ̀jẹ̀ àgé pépèpé bá bàbá onísọ̀nà. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún láǹfààní àti tún pàdé nígbà tí wọ́n máa nà yé àwọn tó kù. Títí ìgbà náà, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 8912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.